Audio Jungle.
Ẹ kú déédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àpapọ̀ náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Amòye elétò ààbò Saliu Dantata náà ni ó ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ní gbogbo ẹ̀tọ́ láti pààrọ̀ olórí òṣìṣẹ́ ikọ̀ ológun. Gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago náà ni ó ti ṣèlérí wípé òun kò ní dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ náà. Àwọn àjọ òṣìṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìpínlẹ̀ DSS náà ni wọ́n ti ké gbàjarè síta lórí ìpaniláyà àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kogi. Olórí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Plateau náà ni ó ti fẹ̀sùn kan àwọn Fúlàní darandaran nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa náà ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí méjì nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Amòye elétò ààbò Saliu Dantata náà ni ó ti sọ di mímọ̀ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní gbogbo ẹ̀tọ́ láti pààrọ̀ olórí òṣìṣẹ́ ikọ̀ ológun. Saliu sọ eléyìí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí alákòóso àgbà náà ni ó ní gbogbo ẹ̀tọ́ lábẹ́ òfin láti yọ èyíkéyìí àwọn olórí kúrò lẹ́nu iṣẹ́ wọn. Ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àwọn ìyípadà nínú àwọn ìlànà tí àwọn alákòóso iṣẹ́ ní ìlọsíwájú àwọn akitiyan ìjọba àpapọ̀ láti mú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà gbòòrò sí i. Ní báyìí, Dantata ti sọ̀rọ̀ lé lórí wípé lóòótọ́ ni ó jẹ́ ohun ìyàlẹ́nu, ó ní ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ní alákòóso àgbà àti pé ó ní ẹ̀tọ́ nígbàkúùgbà láti yọ ẹnikẹ́ni eléyìí tó bá wù ú kúrò lẹ́nu iṣẹ́ wọn. Nítorí pé tí olórí kan tí ó bá kùnà láti ṣe iṣẹ́ eléyìí tí a yàn sí, pàápàá jùlọ lásìkò tí à ń kojú àìsí ètò ààbò, ó ní tí a kò bá rí ìyàtọ̀ lórí nǹkan tí a yàn wọ́n fún, ó ní ó di dandan kí á rọ́pò wọn pẹ̀lú ẹlòmíràn. Gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago náà ni ó ti ṣèlérí wípé òun kò ní dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tàbí kí òun sanwó ìràpadà fún àwọn ènìyàn tí wọ́n jí gbé. Ó ní kàkà bẹ́ẹ̀ kí àwọn olùgbé ìpínlẹ̀ náà kí wọ́n máa gbáradì láti dáàbò bo ara wọn lòdì sí àwọn ìkọlù náà. Gómìnà náà sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ṣàbẹ̀wò sí àwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ Rijau àti àwọn agbègbè ìjọba ìbílẹ̀ Magama eléyìí tí àwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí ní kòpẹ́kòpẹ́ yìí nílùú Kontagora. Ó sọ eléyìí di mímọ̀ wípé àkókò ti tó fún àwọn ènìyàn láti dáàbò bo ara wọn nítorí pé sísan owó ìràpadà náà ni yóò sọ ìwà ìjínigbé náà di okòwò. Nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn rẹ̀ pàtàkì lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Aisha Wakaso tó fi léde, ó sọ di mímọ̀ wípé gómìnà náà tún ti kéde ìfilọ́lẹ̀ lápapọ̀ lórí gbogbo àwọn iṣẹ́ ìwakùsà káàkiri igun sí mẹ́jọ nípìnlẹ̀ náà. Eléyìí náà ni ó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ mẹ́jọ nípìnlẹ̀ náà. Ó sọ di mímọ̀ wípé ìwakùsà gan ni ó jẹ́ ọ̀kan lára ohun tó ń ṣokùnfà àìsí ètò ààbò lágbègbè náà. Ní báyìí, ó ní òun ti rọ àwọn òṣìṣẹ́ ààbò ẹni làbò ìlú NSCDC láti fọwọ́ òfin gbé ẹnikẹ́ni eléyìí tí wọ́n bá ká wípé ó ń ṣiṣẹ́ ìwakùsà. Lákòótán, gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago ti fi dá àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí lójú wípé ìṣàkóso òun yóò ṣàtìlẹ́yìn fún àwọn ẹbí olóògbé náà àti fún àwọn tó pàdánù àwọn orísun ìgbé ayé wọn. Àwọn àjọ òṣìṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti ìpínlẹ̀ náà ni wọ́n ti ké gbàjarè síta lánàá òde yìí lórí ìkọlù apaniláyà àwọn agbésùnmọ̀mí ní agbègbè kan nípínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kogi nípasẹ̀ ìpínlẹ̀ Ìsìláàmù ti igun ìwọ̀-oòrùn ilẹ̀ Adúláwọ̀ ISWAP.
Nínú àtẹ̀ránṣẹ́ kan eléyìí tí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ fi ránṣẹ́ sí olórí ikọ̀ elétò ààbò Brigade tí àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún tí a wà yìí wípé àwọn gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí ń gbèrò láti ṣe ìkọlù sí àwọn agbègbè kan bíi Ẹ̀ríkìtì Àkókó bíi àti Oyin Àkókó ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Àkókó pẹ̀lú ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nílùú Ọ̀wọ̀. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpàdé ètò ààbò eléyìí tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti àwọn iléeṣẹ́ ọlọ́pàá méjì eléyìí tó wà ní igun Àkókó nípasẹ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Adébọ̀wálé Lawal ní ìbáṣepọ̀ pẹ̀lú ìtanijí ààbò náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Ayọ̀ládé Ọláyínká náà ni ó sọ di mímọ̀ wípé ìpàdé náà jẹ́ àtúntò akitiyan láti dènà bíba òfin àti ìlànà jẹ́ àti ní ìbámu pẹ̀lú àwọn ìlànà ìlàkalẹ̀ ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun. Bákan náà, àwọn adarí àwọn agbègbè Haúsá Fúlàní àti Ìgbò pẹ̀lú àwọn ẹgbẹ́ àwùjọ ọrọ̀ ajé mìíràn náà ni wọ́n ti gbóríyìn fún alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà fún òdodo rẹ̀. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Adébọ̀wálé Lawal ti dúpẹ́ lọ́wọ́ àwọn alẹ́nulọ́rọ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ wọn. Bákan náà ni ó gbóríyìn fún àwọn ikọ̀ elétò ààbò fún ìfarajìn wọn. Olórí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Berom Youth Mothers Association BYM Barrister Dalop Solomon náà ni ó ti fẹ̀sùn kan àwọn Fúlàní wípé wọ́n fipá bá àwọn obìnrin àti àwọn obìnrin kéékèèké ní ìbálòpọ̀ nínú oko wọn lẹ́yìn ìgbà tí wọ́n gba àwọn ìlú eléyìí tó wà lágbègbè ìjọba ìbílẹ̀ Barkin-Ladi àti Riyom nípínlẹ̀ Plateau. Olórí ẹgbẹ́ náà ti ké gbàjarè síta nínú fọ́nrán kan eléyìí tó ń ṣàfihàn àwọn agbègbè eléyìí tí àwọn agbésùnmọ̀mí ti ṣe ìkọlù sí. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n gba àwọn ilé wọn, níṣe ni wọ́n tún bá àwọn obìnrin ní ìbálòpọ̀ tipátipá tí wọ́n sì ń ṣekú pa àwọn tí wọn kò bá gbà kí wọ́n bá àwọn ní ìbálòpọ̀. Nínú fọ́nrán kan, ó ṣàfihàn bí àwọn àgbẹ̀ tí wọ́n ṣe ń sunkún látàrí ebi eléyìí tó wọlé tọ̀ wọ́n wá, tó sì jẹ́ wípé iṣẹ́ àgbẹ̀ nìkan náà ni ọ̀nà àtijẹ ọ̀nà àti ọ̀nà àtimu wọn. Ní báyìí tí àwọn Fúlàní darandaran ti wá ba àwọn ohun ọ̀gbìn oko wọn jẹ́, ó ní àwọn ènìyàn náà ti di oníbàárà ní ìlú wọn. Lákòótán, wọ́n ti rọ ìjọba láti bá àwọn wá nǹkan ṣe sí ní kíákíá nítorí pé àwọn mọ̀ wípé àwọn Fúlàní darandaran náà wọn yóò tún padà wá láti wá ba àwọn ohun ọ̀gbìn wọn eléyìí tó kù jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa náà ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí méjì eléyìí tí wọ́n lọ́wọ́ sí ìpapòdà arábìnrin kan eléyìí tí wọ́n ṣàwárí òkú rẹ̀ lẹ́yìn odi ilé ẹ̀kọ́ gíga Mubi nípínlẹ̀ Adamawa. Wọ́n ní àwọn ará agbègbè náà ni wọ́n ṣàwárí òkú arábìnrin náà eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ wà lára rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ní ààbò ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ní ní kété ni wọ́n ti fi tó àwọn òṣìṣẹ́ aláàbò létí tí wọ́n sì ti padà gbé òkú arábìnrin náà lọ sí ilé ìwòsàn ìjọba nílùú Mubi fún àyẹ̀wò. Alálàyé elétò ààbò Zagazola Makama náà ló fi ọ̀rọ̀ náà léde lójú òpó ìkànnì abẹ́yẹfò. Ó ṣàlàyé wípé àwọn ọlọ́pàá ní igun àríwá náà ni wọ́n lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ tí wọ́n sì mú fọ́nrán ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n gba ìpè lọ́jọ́ 21 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Lákòótán, látàrí iṣẹ́ ìwádìí, ó ní wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí méjì fún iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Amòye elétò ààbò Salihu Tantasa náà ni ó ti sọ di mímọ̀ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní gbogbo ẹ̀tọ́ láti pààrọ̀ olórí òṣìṣẹ́ ikọ̀ ológun. Gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago ti ṣèlérí wípé òun kò ní dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ náà. Àwọn àjọ òṣìṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìpínlẹ̀ DSS náà ni wọ́n ti ké gbàjarè síta lórí ìpaniláyà àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Kogi. Olórí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Plateau náà ni ó ti fẹ̀sùn kan àwọn Fúlàní darandaran nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa náà ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí méjì nípínlẹ̀ náà.
Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.